Ẹ pín kinní yìí, ẹ pín orílẹ̀-èdè yìí sí ọ̀nà mẹ́ta, kólúkúlùkù máa lọ, ká lọ máa ṣèjọba ara wa. Ẹ ní rárá, ẹ wá ń purọ́ jọ, ẹ ti ya wèrè.
You are welcome to Celestial Half Hour Televisions.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi pátápátá. Ah, ẹ má bínú, mo realize pé the network system was very porous, ó bàjẹ́ pátápátá nígbà tí òjò ńlá yẹn bẹ́ sílẹ̀ tó fẹ́ atẹ́gùn tó pọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé in Nigeria we have not gotten it right. Ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ìjọba tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, the government is not stable in their system, so kò wá jẹ́ ká mọ̀ bóyá ìjọba tí ẹ̀ ń ṣe lọ, bóyá Tinubu ló ń ṣe é tàbí bóyá àwọn bandit. Emir of Sokoto sọ wípé it will take decades kí a tó lè conquer banditry. Tinubu sọ lánàá àbí ìjẹta pé àwọn ti dislodge network system àwọn banditry. Ó mà ṣe o! Kí la wá ń gbọ́ lẹ́nìí from Benue State? Ó dogun o. Community kó máa san ₦20 million in every month tó bá fẹ́ wà live, tó bá fẹ́ kìdẹ́ ṣe pé bẹ́ẹ̀ bọ́ ṣe máa wà live yẹn pé wọ́n lè ní freedom of movement tó bẹ́ẹ̀. Níbo là ń lọ? Ilé ayé ti wójú lórílẹ̀‐èdè Nàìjíríà. A dẹ̀ ń pariwo, ẹ pín kínní yìí, ẹ pín kínní yìí kíákíá kíákíá, ẹ pín. Ẹ kọ̀, ẹ ò fẹ́ pín. Ẹ pín kínní yìí, ẹ pín orílẹ̀-èdè yìí sí ọ̀nà mẹ́ta, kólúkúlùkù máa lọ, ká lọ máa ṣèjọba ara wa. Ẹ ní rárá, ẹ wá ń purọ́ jọ, ẹ ti ya wèrè, ẹ ti di asínwín, torí pé ẹnikẹ́ni tó bá ṣe kíni, tó bá sọ̀rọ̀ tá ò bá níbẹ̀, ìkankan ti dàpọ̀ mọ́ ọpọlọ ẹ̀, ìkan ti dàpọ̀ mọ́ ọpọlọ yín. Ẹ ń gbé political lies, ẹ ń gbé kalẹ̀ fún yàn. Ṣé tó bá jẹ́ tòótọ́ lẹ ti dislodge network system àwọn tó yẹ pé communication system wọn tó strong burúkú nínú ètí iṣẹ́ aginjù ibi tó wà, àwọn tó ń ṣe kí ni, àwọn tó ṣe wọ́n dàbí wọn, àwọn tẹ lérò pé ẹ fẹ̀yìntì, àwọn pàápàá àwọn ló wà nídìí ọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ ti ya wèrè, ẹ wá febi pa ìlú, ẹ fìyà jẹ ìlú anyhow. Èmi sọ fún yín, Alàgbà Tinubu, tí ẹ bá mọ̀ pé ìjọba yóò ṣe é ṣe fún yín, ẹ tender resignation letter tàbí kẹ́ gbé àdá lé kíákíá, kẹ́ bẹ́ sí ọ̀nà mẹ́ta, kí Yorùbá máa lọ, ká lọ ṣèjọba ara wa, kí ẹnu wa lè ká ara wa, kì í ṣe ìtẹ́ máa fi irọ́ bá wa lò yìí. Ẹ jẹ́ lọ bẹ̀rẹ̀ láti ibi àwọn promises tí ẹ ṣe fún wa. You promise us of what? Of engine buses. Níbo náà wà o? Àwọn palliatives tí ẹ sọ nípa ẹ̀, níbo náà wà o? Better economy, níbo náà wà o? Over 11% inflation reform of 32% when you got one, the proper 39 point what, 33.9% yẹn nígbà yẹn. Nísìnyí, ẹ sọ nípa ìdí ṣe kí ni, soft loan for small businesses ní orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n nísìnyí, GSK wọ́n máa ti relocate. Àwọn Microsoft wọ́n ti ń pètè pẹ̀lú láti relocate company wọn kúrò bí. You promise of 15,000 hectares of land for farm in the nation, all through the nation and the federation. Where are they? Stable and enabling environment tí ẹ náà máa produce Fáwọn industries wa láti thrive in the nation, where are they? Security system, ẹ wá purọ́ fún wa ń sè pé ẹ ti ṣe kí ni, ẹ ti dislodge ẹ network system wọn, nígbà tó dẹ̀ jẹ́ wípé àwọn agbésùmọ̀mí yẹn wà níbì kan níbẹ̀ yẹn nínú ẹ ti ṣe forest wa. Wọ́n ké gbàjarè jáde from time to time. Wọn náà tún sọ pé kí èdè ṣe ìlú àwọn state, àwọn community kan ní Benue State kọ́ máa san 20 20 million every month fún wọn. Wọn ò dẹ̀ jẹ́ ní orí ọ̀fẹ́ láti jáde lọ sọ fún law enforcement agent kankan. Wọ́n máa pa wọ́n pa ilé wọn run ni. National Game Reserve tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe fún food production, níbo lẹ gbé sí? Níbo ló wà? Student loan lórí irọ́, èpè ló wá kàn tá a máa fi gbé yín, tá a máa gbé yín sẹ́ o, torí pé kí ni ẹlẹ́ máa produce food sórí table fún wa, ẹ ò rí food gbé kalẹ̀. Ọdún kan ti lọ, oṣù mélòó làgbàdo ń gbó? Àwọn Yorùbá tẹ̀ tó ń bọ̀, wọ́n ní ojú ọ̀nà làgbàdo ń gbó, that is oṣù péréńtẹ làgbàdo ń gbó. Bó tiẹ̀ jẹ́ pé àgbàdo lẹ kọ́kọ́ fi ètí ṣe ọdún kan gbìn kí gbogbo ọmọ Nàìjíríà máa yí àgbàdo jẹ ẹ́, àmọ̀ pé yẹsẹ̀ ṣe yẹn. Àwọn bàbá wa ò lè lọ sóko, àwọn ìyá wa ò lè lọ sóko, àwọn àgbẹ̀ ò lè ṣoko mọ́. Banditry àwọn ilé wọn lọ́nà, à ń pa wọn nípakúpa, wọ́n á bá àwọn obìnrin wa sùn, wọ́n á ṣe wọn níṣekúṣe. Àtún lè ṣoko mọ́, a ò lè ṣàgbẹ̀. Ẹ̀dẹ̀ gbé ẹgbẹ́ kínní bọ́dà ẹgbẹ́ tì, ẹ wá bẹ̀rẹ̀ sí purọ́ fún wa. Ẹ ti ya wèrè, ọlọ́ngbọ́, ẹ ti ya wèrè. Àtúnṣe la fẹ́, a ò fẹ́ political kínní, political irọ́, political láíláí tẹ́ ẹ gbé kalẹ̀ fún wa, a ò fẹ́. We don't want it, we don't want it. Bí ìjọba ọba ṣe ṣe fún yín mọ́, ẹ tender resignation letter yín, ẹ lọ ṣe security summit ní kíni, ní North West lọ́hùn-ún níjẹta. Ẹ lè jẹ́ ká mọ̀ wípé regime yín ti kíni, ó ti dislodge the network system àwọn banditry. Òun la tún wá gbọ́ lónìí. Ẹjọ́ ṣáwọn aráàlú yẹn tí wọ́n ní ìfọkànbalẹ̀ báyìí? Ṣé ìfọkànbalẹ̀ wà fáwọn aráàlú yẹn báyìí? Alàgbà Tinubu, ìjọba lórí irọ́ tẹ̀ ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́ ohùn Ọlọ́run o. Ohùn Ọlọ́run sọ pé tí ẹ bá fi ìyà jẹ wájú báyìí lọ, ẹ rí ìyà he tọmọtọmọ o. Ìbá dára kẹ́ tètè ṣe kíni, kẹ́ tètè padà sẹ́yìn. Tí ò bá yé yín láti ṣe, kẹ́ pe àwọn ọ̀jọ̀gbọ́n, like I used to tell you, kẹ́ ṣe kó lè dára. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, inú ti ń bí ìlú o. Ẹ wo Kenya o, ṣé ẹ̀rọ tó ṣẹlẹ̀ ní Kenya? Ṣé ẹ ti rí nǹkan tó ṣẹlẹ̀ ní Kenya? Revolution ó mà ti ṣẹlẹ̀ ní Kenya. It's as a result of bad leadership, frivolous attitude, ìwà àìfidípé ní àìfẹ́yànpèyàn tó jẹ́ kí ara oko kóró bàtẹ́ wọ̀lú. Òun lẹ ti gbé kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbádára kẹtẹ yí padà kíákíá, kẹ padà sẹ́yìn, kẹ ṣàtúnṣe. Tinubu, ìwọ ló gbé èyí tí ṣe Buhari wá fún dídí ọdún 8 gbáko, bó tiẹ̀ side track yẹn. Ara ìṣèwèrè yín pọ̀ náà nìyẹn, ìsínwó yín pọ̀ nìyẹn. Mo ń wo fọ́nrán kan nígbà tí Prophet Marcus Tibetan, ẹ̀gbọ́n mi, tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tó ń ṣèwàásù wípé gbogbo yín pátápátá wèrè nìyín. Mo wá jókòó, mo wá wò, mo retrace ẹ̀, mo realize ẹ̀ wípé wá Wèrè ni wọ́n tó tọ̀, wọ́n ti ya síwín. Kò sóhun tó lọ sókè tó ń padà lẹ̀ mọ́. Ẹ wá fara ni wá fún dídọ̀dún kan gbáko yìí, àdẹ̀ tí ìmọ̀ gbàtà fẹ́ bọ́ nínú ẹ̀. Ẹ ti ya wèrè tó tọ̀. Now, ìbá dára kí èmi àti ẹ̀yin kí a sọ̀rọ̀ àsọyé kó yé wa yékéyéké, nítorí wípé Ọlọ́run nìkan ló mọ iye ọjọ́ wa. Kò wá sì wá yẹ kí wá ṣe kí ni, kẹ wá fi kún èyí tí ṣe ìyà, kẹ fi ìyà kún ọjọ́ ayé fún wa. Bí ẹ bá ti fẹ́ jẹ̀yà, ẹ tètè ṣe kí ni, ẹ ṣe àtúnṣe sí kí ibi kó kúrò lórí ilẹ̀, kí ìyàn kó kúrò lórí ilẹ̀. Ẹ lọ wá èyí tí ṣe àwọn ènìyàn tó lọ́pọlọ, tó ṣe ìlú tó lè ṣe dáradára, kí wọ́n bá yín ṣe, torí ó dàbí pé ẹ ti wà confused. You are at a cross corner. You don't understand what it is anymore. Ẹ ti dé oríta kò yé mi mọ́. Àwa lè máa suffer internal colonialism anymore, torí pé ẹ colonize wa yìí, ẹ ń jẹun ńlá pẹ̀lú resources Nàìjíríà. A dẹ̀ ní kẹ́ ẹ fi wá sílẹ̀ kí Yorùbá máa lọ, ká lọ ṣèjọba wa. Ẹni rárá, ẹ tẹ́ sí, torí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é. Kó tó di pé lórí oyè náà, mo ti sọ bẹ́ẹ̀, mo ní 20,000 yín kò lè ṣe kí ni, kò lè ṣe é, torí pé bẹ́ẹ̀ tiẹ̀ ní èrò rere láti rò, láti lò, láti ṣe. Àwọn tẹ́ ẹ bá dòwò pọ̀ wọ̀nyí, tẹ́ ẹ kì í ṣe lédè kan, ẹ ẹ ṣe ní oní culture kan, ẹ ẹ ṣe lá ẹ ẹ ẹ kí ló tó pé ẹlẹ́sìn kan, because gbogbo nǹkan tẹ́ ẹ lérò pé ẹjọ́ ṣe pọ̀ wọ̀nyí, òfo ni, òfútù fẹ̀tẹ̀. Irọ́ ló wà níbẹ̀, irọ́ lẹ́ẹ̀kan gbé kalẹ̀ fáwọn èèyàn. Kò sí anything tẹ́ ṣe tó wà formidable anymore. Nígbà tẹ́ mú Buhari dé, àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àfẹ́ṣe, ìpinnu Ọlọ́run fún wa ó yí padà, ó yí po. Ọlọ́run sì ṣe kí ni? Ọlọ́run padà lẹ́yìn ẹ̀. Àtìgbà tí Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀ ni ò ti rí ìjọba yẹn ṣe. Ẹ̀yin náà tún lẹ́yìn ló kàn sí ẹ̀tún débí, ẹ̀ tún gùn lé kí ni, ẹ gùn lé ìṣèjọba Buhari. You say you want to continue his what? His governance. Ẹ dẹ̀ tẹ̀lé bẹ́ẹ̀, ẹ bẹ́ sínú agbami tó jù yín tẹ́ ẹ mọ̀ bó ṣe jì sí. Ẹ wá ń wá lò nínú ẹ̀ ń ṣe, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ wá gbérọ̀ kalẹ̀ fún wa. Ẹ ti dislodge àwọn bandit. Àwọn bandit wá fọhùn jáde fún yín sí o. Wọ́n ní 20 million every month ló fẹ́ máa gbà lọ́wọ́ ìdí ṣìkìnnì àwọn aráàlú yẹn ní ilẹ̀ ní state Benue. Ó jẹ́ ohun tó kọ mí lóminú, tó bà mí nú jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló máa bà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú jẹ́. Àwọn tó gbénú ìlú yẹn gangan, tó gbénú state yẹn, ẹ wo ìpakúpa tó pa wọ́n ní time ọ̀tọ̀, ẹ wo bọ́n ṣe pa wọ́n. Nísìnyí, ẹ wá fi wọ́n lọ́kàn balẹ̀ pé ẹ ti ṣe kí ni, ẹ ti dislodge bandit. Òun lẹ gbọ́ yẹn o, ìyẹn lọ bẹ́ẹ̀. Then mo bá Dangote kẹ́dùn fún àwọn side kan tí ó jó nínú refinery ẹ̀ ní òní yìí. Ó dùn mí púpọ̀. Lórúkọ Jésù, Olúwa dáwọ́ ibi dúró. Mo ti fẹ́ ké gbàjarè lé orí Dangote tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí pé mo gbọ́ wípé kò sí any of his PMS tó wà ní local market wa. Ó fẹ́ sọra ẹ̀ di kíni? Ó fẹ́ sọra ẹ̀ di nǹkan míì sí wa lọ́rùn. Kò gbọ́dọ̀ wáyé, nítorí wípé 20% of NNPC ló jẹ́ shareholder Dangote Refinery. Therefore, mo gbọ́ pé Dangote Group of Company and Refinery ké gbàjarè jáde pé wọ́n ò rí crude oil láti refine. Ṣé Sabotage tún nìyẹn. Ṣé political gimmicks nìyẹn? Ẹ ti mọ̀ pé tẹ bá fún ní crude oil láti refine, ó máa crash the price tó wà, this prevailing price tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó fa ebi sí ètí ṣe ìlú, tó gbóúnjẹ kúrò lórí tábìlì ètí ṣe àwọn ọmọ. Ẹ ti mọ̀, òun lẹ̀ ṣe fún wọn. Ẹ jọ, ẹ bá wa ṣèwádìí ẹ̀ kíákíákíá kẹjá rí gbọ́ ká tó gbé jáde fún ìlú wípé NNPC kò fún èyí tí ń ṣe Dangote ní crude oil láti refine kó lè ta PMS, kerosene, diesel sí èyí tí ṣe kíni, sí local market wa. A gbọ́ pé kíni àwọn NNDPIA pé ẹ̀ ń ṣe kíni, ẹ̀ ń fún àwọn èèyàn ní licenses láti import àwọn oil tí kò dáa, allegedly. Ẹ má jẹ́ ojú òótọ́ o, ẹ má jẹ́ kó jẹ́ òótọ́ o, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ képe pa yín. Now, a gbọ́ wípé in the previous time yìí, 3.5 billion of PMS òní Dangote tó gbé lọ sí other country. Kí ni ìṣòro ẹ, Dangote? Kí ni ìṣòro ẹ? Okay, ó possible kò yẹ pé ń ṣe lọ import àwọn crude wọ̀nyẹn. Liaise pẹ̀lú NNPC, liaise pẹ̀lú wọn kẹ́ ẹ lè ṣe kí ni, kẹ́ ẹ lè mú ara rọ mùtúmùwà lórílẹ̀‐èdè Nàìjíríà. After all, 20% shareholder òun ní NNPC ṣe pẹ̀lú yín. And Dangote, owó CB, owó Nàìjíríà ní CBN ní Emefiele kó jáde fún ọ tó fi ṣe gbogbo àwọn nǹkan tá à ń ṣe wọ̀nyí. Owó Nàìjíríà ló pọ̀ jù níbẹ̀. Now you have achieved it. Don't be monopoly to the local market, torí pé àbọ̀rọ̀ máa ṣe bó ṣe ṣe yìí ló máa fẹ́ dominate èyí tí ṣe gbogbo locality. Bá a ṣe rí Dangote sugar tí ò sí company mi tó tún produce sugar mọ́.
You are welcome to Celestial Half Hour Televisions.
Tó jẹ́ pé tipátipá na Dangote sí àwọn other cement company ń fi bá yín compete. Don't become monopoly. This will not work. Ìyẹn bẹ́ẹ̀, ₦51 billion ló lọ fún ètí ṣe North West Regional Security System tí a sọ tẹ́ pariwo ẹ̀yìn. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ dìde kẹ́ fi mọ̀ ṣọ̀kan o. Gbogbo entrance tó wọ ilẹ̀ Yorùbá, ẹ mount ẹ̀ pẹ̀lú àwọn local security system wa that are formidable. Kì í ṣe security ìjọba o, ẹ beef security ti yín, torí pé kí ni security ìjọba wọn máa gbàbọ̀dé fún wa o. Mo ti ké gbàjarè, ó ti lọ sọ ètí ṣe oṣù 6 sí 7 tí ẹ̀mí Ọlọ́run ti sọ fún mi pé àwọn security system wa máa gbàbọ̀dé fún wa. Ẹ gbé tiwa kalẹ̀ o, ẹ gbé ti Yorùbá kalẹ̀ ní kíákíá ní gbogbo state kọ̀ọ̀kan tí ilẹ̀ Yorùbá dé. Ẹ ti lọ pinlẹ̀ ṣe security system wa kó ṣiṣẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Òfin èyí tí ó de olúkúlùkù lórílẹ̀‐èdè Yorùbá, orílẹ̀‐èdè tẹ wà, tẹ kóra yín jọpọ̀, tẹ kóra wa, tẹ kó wa pọ̀ jọpọ̀ sí yìí, kì í ṣòfin kan ló ń gbogbo wa o, torí pé kí ni, èdè kankan là ń sọ o, ìwà kọ́kọ́ là ń hu o. Ẹ lè fi ìwà màlúù kẹfì wé tàgùntàn o. Ẹ lè fi ìwà ẹranko kẹfì wé tàgùntàn o. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. We are of different culture, different language and languages and different ethnicity. So tẹ bá lẹ wá ẹkọ Ẹ fẹ́ pín wọn ní ìyà. Kò sí àṣeyọrí fún ìjọba APC nítorí pé kò sí àṣeyọrí fún yín ni. Bí ẹ bá tètè gbọ́n, tẹ fẹ́ ṣàṣeyọrí, ẹ tètè pín. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ẹ jẹ́ kí Biafra máa lọ, ẹ jẹ́ kí Yorùbá máa lọ, ẹ jẹ́ kí Àríwá máa lọ, ká mọ̀ bí tó kù sí. Ẹ ti ń lọ pèsè àwọn ohun ìjà ogun. Ẹni ìjà ọba ló gbéra ẹ̀ lọ́kùnrin o. A gbọ́ pé ẹ tún ti ra àwọn nǹkan ìjà ogun tó ń bọ̀ lọ́nà. Kò síbi tó ń gbé wa lọ. You are just wasting money. You are just wasting money, and it amount to what? Ó amount sí wèrè. Let these countries leave this contraption. Mo jẹ́ iṣẹ́ kan ní ẹnu ọjọ́ díẹ̀ sẹ́yìn fún ètí Ayédatiwa ní Ondo State pé the next allocation kẹdà sórí kíni? Orí security system and agriculture, torí pé Olúwa fi hàn mí pé orí gbogbo èyí tí ṣe ìpínlẹ̀ ló máa troop sí ilẹ̀ Ondo, ìpínlẹ̀ Ondo, láti máa ra oúnjẹ. Ìbádára kẹtẹ ṣe yìí kí ìlérí Ọlọ́run lè ṣe fún wa ní ìdíṣẹ́ Ondo State. Tẹ́ ẹ bá nà gẹ̀rẹ́, tẹ́ ẹ bá tètè ṣe, kó má jẹ́ ẹ̀yin lẹ́ máa wá lọ sí other state láti lọ́ọ́ máa róúnjẹ o. Olúwa tó ní kí n wọ̀n nìyẹn o, wọ́n ní kí n ṣe kìlọ̀ yìí o. Ayédatiwa ní Ondo State, the next allocations tó bá gbé wá, dà sórí agriculture, lọ ra àwọn modern equipment for agriculture. Ẹ máa ṣá ilẹ̀ lọ, kẹ́ ẹ máa ṣe oko lọ, kẹ́ ẹ dẹ̀ beef security around them. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wá ṣe, ó indicate pé ti ya wèrè, ẹ ti sínwín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo tún wá fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ṣe, kò sáì ṣe, ohunkóhun tí a bá gbìn la máa ká. Ẹnikẹ́ni tó bá gbìn iṣu, á wú iṣu nírú rẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tí mo tún máa sáré fi ẹnu bà kí n tó máa lọ òun ni pé àwọn ìlérí tẹ́ ẹ ṣe fún wa pé ẹ fẹ́ ṣe ní ilẹ̀ Nàìjíríà, ẹ tètè bẹ̀rẹ̀ sí ṣe wọ́n kó tó di wípé òpin dé o, torí òpin ti ń súnmọ́ etílé o, òpin ti ń súnmọ́ etílé. Bó ṣe rí nìyẹn. Now, sí àwa Yorùbá, mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi àránkàn gbogbo sílẹ̀ sí apá kan, ká lọ sí pípé, kí a sì ṣe ètò tọ́ lé àárín ara wa, ká di ara wa lé àmùrè. Ọlọ́run sọ fún Mósè pé nínú ìwé Numbers, Númérì orí 5, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé nígbà tí ọkùnrin kan tàbí obìnrin kan bá dá ẹ̀ṣẹ̀ kẹsẹ̀ tí ènìyàn dá, tí ó ṣèré kọjá sí Olúwa, tí Olúwa rẹ̀ sì jẹ̀bi, nígbà náà ni kí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, kí wọ́n sì san ẹ̀san ẹ̀ṣẹ̀ rẹ̀ lé ojú owó, kí ó sì fi ìdá márùn lélẹ̀, kí ó sì fi fún ẹni tí òun jẹ̀bi rẹ̀. Now, fún gbogbo ẹ̀yin tí ẹ ń ṣe ìjọba wa ní ìṣekúṣe, ẹ̀ṣẹ̀ lẹ́ ń dá o. Ẹ tètè dá owó ìlú padà o. Èyí tẹ́ ti kó pamọ́, ẹ dá padà, ẹ fi ra oúnjẹ sí orí tábìlì fáwọn ènìyàn, torí pé wò ó, tẹ́ ẹ bá ṣe, ẹ wo Kenya, ẹ wo tó ṣẹlẹ̀ ní Kenya, ó fẹ́rẹ̀ dé tán. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ àkọ́kọ́ lẹ́pàdé mi lórí ìkànnì yẹn, jọ̀ọ́, ẹ bá subscribe. Subscription yín la need nísìnyí fún ìdíṣe ìkànnì yìí. Ẹ bá subscribe, ẹ jọ̀ọ́, ẹ pín kó lè dọ́dọ̀ wọn, kó mọ̀ pé wèrè ni wọ́n. Ẹ bá wa pín kó lè mọ̀ pé asínwín ni wọ́n. Ẹ bá wa pín ní kíákíákíá, ẹ jọ̀ọ́, Kó dé ọ̀dọ̀ àwọn àṣìjọba, torí pé kí ni? Wèrè ní gbogbo wọn, aṣíwín ni wọ́n. Bí a sì ti ṣe mọ̀, ẹni tó bá jẹ gbèsè máa ń san ni, ẹni tó bá dẹ́ṣẹ̀ tí èṣù ni. Gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe, ó ti lù mọ́ ẹ̀ṣẹ̀. Ìjìyà sì wà fún ẹ̀ṣẹ̀ o, ìjìyà wà fún ẹ̀ṣẹ̀ o. Ẹ lọ kàwé tí mo sọ fún yín o, Numbers 5, kẹ́ka láti 5 lọ sísàlẹ̀, ẹ rí i pé ìjìyà wà níbẹ̀ o. Olúwa ṣẹ́gun fún àwọn àtìrẹ o. Àlàáfíà Ọlọ́run yóò bá wa gbé, a ó ní ayọ̀ láti òwúrọ̀ dalẹ́. Jésù Olúwa wa, àmín.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
You are welcome to Celestial Half Hour Television.